I want to have a house, stay with me forever, forever. I want to live a life like a king in the palace. Oh, girl, can I you with me go there follow go anywhere you want, make I go. Can I you with me go there show my love. Anything you want, make I do, I go do. Mo ti rohun tó wù mí, mo ti rohun tó yẹ mí. I found the woman of my life. Mo ti rohun tó wù mí, mo ti rohun tó wù mí. Ẹni kejì ẹni tí bàbá ẹni kejì mi, inú mi dùn, ara mi yá. Mo fẹ́ ẹni kejì mi, inú mi dùn, ara mi yá. My friends they say we are waiting for the day that she go run away. And my family they say ojú ọ̀kẹ́rẹ́ kòkó láwo tàbá fọ́ mẹ́rin ọmọ ẹ̀rin àpò. And your mother dey pray say this love should fade away. And I dey wait for the day that you go legally be my champagne mother. Mo ti rohun tó wù mí, mo ti rohun tó yẹ mí. I found the woman of my life. Mo ti rohun tó wù mí, mo ti rohun tó yẹ mí. I found the woman of my life. Ìfẹ́ ò lè gún régé láì rẹ́ni kejì. Ìfẹ́ ò lè gún régé láì rẹ́ni kejì ẹni. Tí bàbá ẹni kejì mi, inú mi dùn, ara mi yá. Mo fẹ́ rẹ́ni kejì mi, inú mi dùn, ara mi yá. Ìfẹ́ ò lè gún régé láì rẹ́ni kejì. Ìfẹ́ ò lè gún régé láì rẹ́ni kejì ẹni. Tí bàbá ẹni kejì mi, inú mi dùn, ara mi yá. Mo fẹ́ rẹ́ni kejì mi, inú mi dùn, ara mi yá.
Ṣé kò ní sign contract paper wa ni?
Sórí ọ̀rẹ́, èmi fúnra mi máa intensify àdúrà, Ọlọ́run á fún wa ṣe.
Ẹ tó bá jẹ́ àdúrà ló lè ṣe, á dáa kó testify ẹ̀.
Àdúrà ló ń gbà.
Ṣé mi ò gbàdúrà?
Ṣé mo dúpẹ́ o? Kò tó ń ṣe inú ọ̀pọ̀. Èyí tó ti wá ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ìbábá ń bá mi.
Mo ti sọ kankan fún ẹ wípé má dúpẹ́ lọ́wọ́ mi. Ọlọ́run ọba òun nìkan lọ́lọ́pẹ́. Kí la ti ṣe fúnra wa? Wọ́n sọ èmi àti àkì í ṣe ọ̀rẹ́ mọ́. We're not like sisters.
Ọlọ́run ló mọ ibi tán ti rí mánà ọ̀nà tán gbé wá kó wá ẹ̀jì wọ́n bẹ̀ yẹn. Ó pe rẹ̀ rárá aládé sùúrù.
Nǹkan mi, nǹkan ẹni, nǹkan tí, nǹkan tèmi. Àwọn ọmọ tó wá so wá pọ̀, kí la wá sọ?
Kò ń jẹ́ kí n dúpẹ́. Jẹ́ n dúpẹ́ tèmi yé mi. Ẹni tá a ṣe lórí ẹgbẹ̀fà tí ò dúpẹ́, ó fi dínú ẹgbẹ̀je.
Yorùbá ẹ ṣé gan ni, a dúpẹ́. But like I said, Ọlọ́run nìkan ní ká ṣáà máa dúpẹ́ fún. Wípé àjọṣepọ̀ èmi àti yín kọ́lọ́run má jẹ́ kó bàjẹ́.
Kò tiẹ̀ lè bàjẹ́ tó rá máa jèrè àwọn ọmọ yìí ti di dandan.
Àmín.
Láìpẹ́ láì jìnnà, a máa gbé àwọn ọmọ wa jó.
Ah, àmín o.
Tá a máa máa jó, tá a máa máa yọ̀, tá a máa inú wa máa máa dùn.
I can't even wait. I can't wait.
A dẹ̀ ní sunkún lórí àwọn ọmọ yẹn.
Àmín, àmín. Tí a lọ sálẹ̀.
Ó kàn táyé owó mi down.
Adé sí ẹ̀ dákẹ́. Táwa dẹ̀ ń béèrè lọ́wọ́ yín pé kí lẹ̀ sọ, ẹ̀ ní rí sọ.
Níbo lẹ́yìn wà? Kí lẹ́yìn sọnù kọ́nà tẹwà yẹn? Ẹ lọ tira yín mọ́nú kọ́nà bẹ́ẹ̀ yẹn, àmọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ọ̀rọ̀ wa lẹ̀ sọ́n bẹ̀. Alábòsí ni.
Ọ̀rọ̀ ọmọ làwa lọ sọ lókè.
Ọ̀rọ̀ ọmọ náà ni.
Ó wà lára yín.
Kò sẹ́ni tó fẹ́ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Ẹ sọ fún wa, ẹ sọ fún wa.
Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́.
Bàbá ló máa parí ẹ̀.
Kò sí wàhálà. Ẹni tó gbéyàwó bọ̀ àbá ni.
Kò yẹ kó máa garùn.
Ṣé òun ló ń gbéyàwó bọ̀? Èmi ò gbéyàwó bọ̀ o.
Wọ́gùn tiẹ̀ tó bẹ́ẹ̀.
Èmi ò gbéyàwó ẹ, owó wo ni fẹ́ fi ṣe? Owó náà dà irọ́.
Kọ̀ọ̀kan lẹ máa máa sọ fún wa.
Ẹ wo, ṣé ẹ sì fẹ́ jáde àbí ẹ jáde?
A ṣe lọ mọ bá kí lára lọ múra lókè fún.
Ókè, mi ò tẹ̀ lọ́mọ́, mi ò jẹ́ iṣẹ́ mọ́.
A ò lè má lọ ò ní.
Mi ò jẹ́ kí ló dé?
Ò ní lọ síbò. Ò ní lọ síbò.
Ibi tó ń jìn mí wà nìyẹn, ó bẹ̀rẹ̀ wọ fún Báyọ̀.
Ó yà jọ.
Ọ̀rẹ́, jẹ́ ká lọ. Kó má bàa dín pọ̀ wálẹ̀, nẹ́tíwọ̀kì máa fẹ́ lù.
Ó yẹ ẹ ṣáà dìde.
Yà Nẹ́tíwọ̀kì ti fẹ́.
Ó dà lọ. Ẹ kó wọn mọ́ra jáde.
Ṣo ti gbé báàgì sínú mọ́tò?
Bẹ́ẹ̀ni mọ̀.
Mọ̀.
Mọ̀ yìí náà.
Eléyìí nǹkan.
Mi mọ ilé rí o.
Ẹ̀rà eléyìí tó wà nǹkan.
Okay, mo are familiar with this one.
Familiar. Ah ah. Báwo ló ṣe máa ń ṣe báyìí?
Hey now.
Ó dà ní sùúrù. Tí wàá wẹlé.
Ẹ má sọ pé ẹ̀yin náà tún fẹ́ jáde. Mọ́mì ti jáde láàárọ̀, ẹ̀yin náà tún fẹ́ fi wálẹ̀ ẹ fẹ́ jáde. Kò fẹ́ now.
Ẹ wò, mo ní kí n lọ sọ́fíìsì ni. Àbí kò dà bẹ́ẹ̀ ni? Ṣẹ́rí, several years back, nígbà tí mi wà university, Department of Business Administration, a máa ń sọ slogan kan, time is money. Ó yẹ kí èmi náà lọ, kí n lọ struggle kówó lè wọlé.
All right, Dad. Ẹ bójú rere Ọlọ́run pàdé.
Àmì o, àmì o.
And ẹ má pẹ́ o.
Mi ò ní pẹ́.
Oh. Ah. Hello, children. Ẹ̀yin wà round.
Ẹ ká sì mọ́.
Ẹ ti padà sí school. Yeah, where's my hug? How are you? Hello. Ẹ ká sùn.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ rà sà. Ẹ kújọ́ mẹ́ta.
Please sit down, sit down, sit down. Ẹ mo ti fẹ́ jáde, ẹ má bínú.
Oh.
Èmi mo ní kọ́ máa ti lọ.
Okay.
Ṣé mo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní school these days? Èmi shut down, ọ̀la activity, ọ̀la ọ̀túnla àmítà, gbogbo ìgbà ṣáá wàhálà ni. Pẹ̀lú gbogbo àwọn cultism tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, sincerely ọkàn mi ò balẹ̀. Mo ní ẹ wò, ẹ sì jókòó yín.
Kò sígbà tá àkókò ní jẹ́ kan lọ. So many things là ń gbọ́ tó ń ṣẹlẹ̀ ń ta. But above all, àdúrà wa òbí kọ́lọ́run jẹ́ kó gbà lórí àwọn ọmọ wa. Lágbára Ọlọ́run, ojú burúkú ò ní wò wọ́n. Wọ́n dẹ̀ máa ṣàṣeyè lágbára Ọlọ́run. Ọ̀rẹ́ mi ńkọ́?
Kí ló dé tó ń chewing gum mi? Tí bá tún díẹ̀ wá tún tẹ̀lé mi, ooo, kí ló ṣẹlẹ̀ gan? Ah, jẹ́ kí n sùn o.
Jádesọ́lá, ó dẹ̀ jẹ́ ká fìfẹ́ hàn síra wa. Tó bá tẹ̀ jẹ́ kan péré ni.
Ṣó wà ókè? Ìfẹ́ orí burúkú wo lọ fi hàn síra wa? Ṣó jẹun ni? Ṣé mi ò fún ẹ lóúnjẹ ni? Tún sanwó, ó tún dọ́gbọ́n lẹ̀ mọ́ mi. Kí ló ṣẹlẹ̀ náà?
Okay, now sọ fún mi. Tell me, kí lè èrè ìgbéyàwó? Kí ni èrè ìgbéyàwó gangan sọ fún mi?
Google ni kò bí o. Ṣó ti gbọ́? Gbogbo nǹkan tó bá rú wa lójú láyé yìí, Google ló máa ń dáhùn. Kí ló ṣẹlẹ̀? Kí ni tèmi pẹ̀lú èrè ìgbéyàwó? Mo ò mọ̀jọ èrè ìgbéyàwó lọ lójoojúmọ́. Èrè ìgbéyàwó, èrè ìgbéyàwó. Ó wà tún traditional in nature. Èrè, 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 èrè náà ni ò ṣe súnmọ́ mi kókókó. Mo ń lọ sí, má tẹ̀lé mi o.
Jádesọ́lá ò dẹ̀ fún mi ṣe jọ̀ọ́.
Wọ́n fún ẹ ṣe. Ò láìkí tún mi ṣe. Ò mọ̀ ju sẹ́ẹ̀sì lọ láyé. Fún mi ṣe, fún mi ṣe. Bàbá má tẹ̀lé mi o.
Jáde, Jádesọ́lá.
Stop ẹ o, stop.
Jádesọ́lá, why you doing this to me? Báwo ni ẹ ń ṣe mí báyìí náà? Ìwọ nìkan náà ló lè panu àbúrò tó wà lára mi.
Ha! Káàtì ẹ̀ ní pé mo fẹ́ gbà náà, ṣé nǹkan tí mo máa gbà rèé? Nǹkan tí mo máa gbà rèé ló tóbi tó báyìí, gbogbo ẹ ti wú nínú ṣòkòtò yìí. O ò níbọn. Tó ẹ̀ kò níbọn ní ẹ̀ kúkú pa mí ni. Wọ́n bí mi ò ṣe kankan. Tó bá máa kú ló máa kú, mi ò gbà.
But Jádesọ́lá, you're my wife. I have the right to do anything I want to do. Why are you doing this to me, for God's sake?
Ẹ ó máa ti ń súnmọ́ mi, ó fẹ́ rape mi àbí? Rape is a criminal case o. Rape is a criminal case o, kò mọ nǹkan tó fẹ́ ṣe o. Ṣé mo fẹ́ wọ bíbá yìí ni? Kí ló dé gan? Sún sẹ́yìn. Tó bá ti lóòní gbà, jẹ́ kí n ra bọ́tà, máa lọ sùn guest room. Máa lọ sùn guest room, ó rẹ̀ gbọ́dọ̀ wá bá mi.
I know you can do that.
Bàbá yìí, stop ẹ o, má tẹ̀lé mi o. Wàhálà wá ṣẹlẹ̀ o.
Jáde, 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 I know you can do this. I know you can do this. Jáde, open the door now, please.
Má ṣe mí léṣe o.
Open the door. Come back to our room, please.
Which room? O ò níbọn. Kò fi wá mú mi wọnú room.
Jáde, you know I love you. You know I love you so much. Why are you doing this to me?
Tó bá ti fẹ́ ṣe nǹkan náà, lọ máa parọ́ mọ́ love. Wọ́n máa parọ́ mọ́ love. Kí ló ṣẹlẹ̀ gan? Mo ní mi ò ṣe. Bóyá nǹkan tí marriage wà all about nìyẹn. Kò máa sáré máa múyàn, kò máa fẹ́ máa kùyàn mọ́lẹ̀. Kí ló dé? Ìwọ dẹ̀rẹ̀ pẹ̀lú owó kan téèyàn kàn notice the size ẹ̀.
Kí n jáde kí n pa ẹ́, wọ́n mi ò ní jáde, nǹkan tó fẹ́ náà nìyẹn. Kó yá sun ẹ̀jẹ̀ níbẹ̀ ló máa wà. Sẹ́ẹ̀sì ló mú ẹ sunkún báyìí, ló mú ẹ sunkún báyìí. Ó jẹ́ lọ sùn bẹ́ẹ̀.
Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ló mọ̀. Ọjọ́ tó máa dà. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ló mọ̀. Ọjọ́ tó máa dà. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ló mọ̀. Ọjọ́ tó máa dà. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ló mọ̀. Ọjọ́ tó máa dà. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ló mọ̀. Ọjọ́ tó máa dà. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ló mọ̀. Ọjọ́ tó máa dà. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ló mọ̀. Ọjọ́ tó máa dà. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ló mọ̀. Ọjọ́ tó máa dà. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ló mọ̀.
Gbà. Jọ̀ọ́, nítorí Ọlọ́run fọlọ́run bẹ̀. This time around, no mistakes. Tinú ẹran ògúnfe ni mo fẹ́, kò ṣe tinú ẹran màálù. Kó dẹ̀ jọ, mo fọlọ́run bẹ́ẹ̀ again. Má pẹ́ dé o, má pẹ́ dé o. Ó dàbọ̀. Kí ló dé tí ojú ẹ̀ fi kọ́rẹ́ lọ́wọ́ báyìí? I hope there's no problem.
Eégún lèmi tí mo kìlọ̀ fún tí ò fẹ́ jẹ́ ń jáde, torí ẹ̀ ni mo ṣe decide láti kọrẹ́ lọ́wọ́ bóyá jẹ́ ń jáde.
Jọ, ìgbà wo ló di àwọn ẹlẹ́sìn àbáláyé tó ń gbé eégún?
Ti gbàgbé pé eégún ni wọ́n ń tiẹ̀. Fẹ́mi, ó ṣáà mọ̀ Fẹ́mi.
Yes.
Fẹ́mi ń try láti rape me. O lè imagine. Fẹ́mi fẹ́ sọ mí the victim of rape. Fẹ́mi make attempt láti rape me. Ó rí bó ṣe sound. Ṣé o rí pé Fẹ́mi ń wá wàhálà? Ẹ́
Girlfriend, you're so funny. As in, Fẹ́mi ọkọ ẹ̀, Fẹ́mi tó fẹ́ ẹ̀, ó ń try láti rape ẹ̀ because I don't understand. Ìgbà wo ló di àwọn oní tíátà tó ń add film tó wá máa add film fún mi báyìí? Kò make sense now, ọ̀rẹ́. Ah, ah.
O béèrè question, mo dá ẹ lóhùn. Ṣé mo sọ̀rọ̀ fún ẹ? Ṣé bẹ́ẹ̀ mi ti mọ̀ pé kí n dákẹ́ ni? Ìwọ ló try láti force ọ̀rọ̀ out of my mouth. Mo tún wá sọ fún ẹ ń sìn yìí, òun fi mí rẹ́rìn. Ṣó funny ni?
Ọ̀rẹ́, ọ̀rọ̀ tó sọ̀kalẹ̀ yìí funny o, because I don't understand why tó máa sọ pé ọkọ ẹ̀ tó fẹ́ fẹ́ rape ẹ̀. Kò make sense now, ìwọ náà wò now.
Ó funny kò funny. By the time tẹ bá sì dé ọgbà ẹ̀wọ̀n, ẹ máa understand. Because you know it is a criminal case láti attempt láti rape èèyàn, ká má wàá sọ rape gangan fúnra rẹ̀.
Criminal offence fún yàwó téèyàn fẹ́ sílé. Jọ girlfriend, tó bá ti mọ̀ pé bí ló ń pẹ́, bọ́ sí kitchen kó lọ wọ oúnjẹ jẹ, because ọ̀rọ̀ tó sọ̀kalẹ̀ yìí kò make sense. Kò make sense pé ọkọ tó fẹ́ sílé bẹ̀rẹ̀ ìwọ náà ò dà ó jáde. Please leave this gist, abeg. Bọ́ sí kitchen kó lọ wọ oúnjẹ jẹ, já sọ̀rọ̀ kan mi.
Kémi wọ kitchen, ẹ́ kí n wọ kitchen? Ìwọ ló ń jẹ́ inú kitchen ló ń rán ọmọ lógùnfẹ̀. Màá dárí rẹ̀.
Ọ̀dẹ̀ má bínú, sorry about that.
Abeg free me jàre, I no dey for that kind mood. Fi mí lẹ́jọ́. Snapchat video, home boring, just me.
Jáde. Jáde Sọlá. Ṣé bí wọ́n ní mò ń bá mi tó fi mí ṣe Snapchat? Ṣé mo wá entitled fún jẹmọ́ nílé? Don't you know I should be hungry by now?
Ṣé wọ́n gbé tank sínú ẹ̀ ni? Yeah now. Ṣé bí mi àti ẹ̀ lájọ jẹun? How come you are hungry again? Ah, go.
Jáde Sọlá, kí ló ń sọ tó ń dùn mọ́ ẹ lẹ́nu? Ṣebí 10 a.m. la jẹun láàárọ̀, 6 p.m. de la wà yìí, ṣé mo ní jẹun sùn ni?
You know what? Nǹkan tó lè ṣe fún rẹ tó lè fi help ara ẹ ni pé kó wọlé, get your car key, kó dẹ̀ jáde, go to any eatery of your choice. Àwọn ẹ̀ ò lè ṣe Chinese, but èmi ò fẹ́ take away o. Ṣùgbọ́n pé mi ń try láti ní flat tummy, ìwọlé lébi òṣì, kó jẹun, kó dẹ̀ wọlé kó wá sùn. Ẹ́ wàá kàn máa ba fóúnjẹ fún yàn. Àwọn ọmọ mi ló ti ń view Snapchat videos mi tó ti ń love ẹ̀. Ah.
Jáde Sọlá, jáde.
Tójú bá yọjú, kóun má yẹ o.
Wọ́n ní yé ọ̀rẹ́ mi.
Ṣo mọ̀ pé ìwọ náà mọ̀ pé tí kò bá ti fẹ́ ṣe díẹ̀ fún yàn, owó yìí náà la fi rọra manage ara wa o.
Má dẹ̀ gbàgbé every every Thursday bá ṣe máa ń dá padà o.
Ní ò ṣe problem.
Ní àfikún, ẹ jọ̀ọ́ ẹ má bójú wa jẹ́ o. Ẹ mọ̀ pé àwa la dúró fún yín as guarantor, kò ní dá tẹ́ bá bójú wa jẹ́ o.
Ní ò ṣe iṣu mi lè bọ́jú oúnjẹ ṣàkó wa. Eléyìí ní kókó báyìí. Ẹ jọ̀ọ́, kí ni kí wọ́n fà yín?
Má ṣèyọnu ọ̀rẹ́, mo ti wà okay.
Kò sí wàhálà.
Okay.
A máa rí yín later.
All right, tó dàbọ̀.
Ó ṣe tẹ́tẹ́ ṣe iná ló ń jó òun. Ẹ ṣe gan-an. Kó tẹ̀ tí dọ́wọ́ mi. Má máa sọ later.
Anything you want make I do, I go do. Mo ti rohun tó wù mí, mo ti rohun tó yẹ mí. I found the woman of my life. Mo ti rohun tó wù mí, mo ti rohun tó yẹ mí. I found the woman of my life.
Ọ̀lẹ ni ẹ.
Ìfẹ́ ò lè gún régé láì rẹ́ ní kejì. Ìfẹ́ ò lè gún régé láì rẹ́ ní kejì ẹni. Tí bàbá ẹni kejì mi, inú mi dùn, ara mi yá. Mo fẹ́ rẹ́ ní kejì mi, inú mi dùn, ara mi yá.
Ọ̀rẹ́, Alpha, báwo ni?
Mo wà ó bá ní
Ọjọ́ mẹ́ta.
Wà wà òkè.
Ṣé wà okay? Ah, kí wàá ló dẹ̀dẹ̀ tàrí ẹni mítì lánàá?
Ọ̀rẹ́, bá ṣe ń bi ni nìyẹn o. Ṣe bí alákọ̀ọ́rí ọkọ mi ni. Mo ti múra tán pé kí n máa bọ̀ meeting, ló bá ní kí n bẹ́ wulẹ̀ òkè túbọ̀ sí kitchen kí lọ́ọ́ máa dáná.
Sẹ́yìn náà ìdáná fún wọn ni?
Ọ̀ọ́, báwo mi ṣe ní dáná fún lẹ́yìn àkàṣù ẹ̀bà tí mo ti fún tó ti yó kẹ́ri, àfi tó tún ní rárá o, ibi tí mò ń lọ èmi gbọ́dọ̀ lọ o, gbọ́dọ̀ bọ̀ sí kitchen sí lọ́ọ́ máa dáná. Ẹ jọ, ṣé ẹ̀ máa ń jẹ lékè mọ́ yòó ni? Tí n bá dẹ̀ dáná òun fún, níṣẹ́ ló máa sọ̀rọ̀ ẹ̀ di Anthony Joshua, á lù mí bí ẹni máa fẹ́ kú ni.
Ọkọ yìí yẹn ash gan láì ṣe mí rẹ̀ dà ṣógun láyé ni.
Ogun láyé, ogun láyé.
Ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ sà.
Ṣó wà ókè táwọn òkè wá. Òṣìṣẹ́ màbí wọ́n sọ pé tí kùlé wà pa ni tó ní òlè pa ni sórí ẹ̀yin náà kọ́ àbí ẹ ti kọ́ pé tí bá ti wọlé ó sálọ àbí.
Rárá.
Rárá, ẹ jókòó síbẹ̀. Ṣe mo tó pè surprise máa surprise yín, oyin tó fẹ́ dàrú yẹn máa parí sí.
Wo sórí bí mo lọ pẹ̀lú fọ́ọ̀sẹ̀ tó bá máa padà dé báyìí, àfi bí omi òkun ni. Tó bá yẹ wàá bá Mo ti dúró, mò ń bọ̀.
Dúró, ṣọ́ serious lóòótọ́?
Wá ẹ̀yà àbúrò ibùkún làwọn ẹ̀yìn set up lélẹ̀ kò sọ́lẹ̀ tó bá bí ìyá yìí rè tó bí rè ẹ kiri pẹ̀lú ìyàwó mi, orí tó dàrú yẹn, àwọn olóyè burúkú táwọn olùbáyé sí gbòòrò ẹ pa ayé ìyàwó jáde, kò sí problem. Ibi láyé wà wá èmo fọ́ TV ibi tí màá jókòó sílẹ̀ máa bá mi lè orí tó bàjẹ́ yẹn.
You and me go dey show my love. Anything you want make I do, I go do. Mo ti rohun tó wù mí, mo ti rohun tó yẹ mí.
Rí ìwọ ọmọkùnrin àwọn fàbú oríṣi níbo ló ti máa rí wọn ganan?
Ó mọ ọkọ tó fẹ́ o. Tó bá yẹ kó o mọ̀ mi dáadáa, ó ní jẹ́ ti ríǹgì yẹn bọ̀ ẹ́ lọ́wọ́ gbà tí mo ti yẹ.
Ó yá, confession time. Bẹ̀rẹ̀ sí ń jẹ́wọ́.
Gbogbo ibi tí mo dé.
Everything.
Gbogbo ibi tí mo ti lọ.
Everything.
Ó fẹ́ dàbí ẹni pé mo máa ń lọ sí ṣọ́ọ̀ṣì o.
Oh my goodness.
Mo tún máa ń lọ mosque náà.
Jíjẹ ọ ti jiná.
Kí ló ń wí báyìí?
Èdè ìlú tó ń sọ ní òye mi o.
Láti bíi 6 months tó ti délé yìí, kò má ì tí ì lè sọ èdè bí àwọn èèyàn gidi.
Ìwọ àtàwọn ọmọ ọ̀dọ́ ẹ̀ yóò ló ti máa rí
Kódà mo ti gbọ́.
Ó jíjẹ wò ó wá ń bí jàre sórí ẹran tó sọ pé ó gbé kaná yẹn, jẹ́ kó rọ̀ dáadáa bó ṣe jẹ́.
Nǹkan tó ló ti jiná.
Kí ọjà rí ìjọba
Òun kọ́ òun náà òun ṣọba ọmọ dáadáa ni.
Ẹ rọ̀ dáadáa.
Ó ṣe. Ẹ ṣe o. Àwọn Mr. and Miss. Níbo lẹ ti ń dàbọ̀?
Káàkiri káàkiri lè wá jókòó síta.
Hi darling, how are you?
Ọ̀rẹ́ mi. Kí ló ń jẹ́ tó ń bọ̀ tó ń kiri? Àbá bínú má bínú.
Kí ló sọ? Jẹ́ káwọn wọlé jàre.
Ẹni àlọ́ fún kan sáyà.
Ó yẹ ìnìṣó ìnìṣó alákòóbá ni ẹ.
Olúwafẹ́mi, Olúwafẹ́mi, kí ló dé tó ì tí sùn? Kí ló dé tó ń ronú?
Jàdésọ́lá, sórí gbogbo kan tó ń ṣẹlẹ̀ láàrin màá tiẹ̀ kò dùn mọ́ mi nínú. Ìbànújẹ́ ọkàn ló ń jẹ́ fún mi ní ojoojúmọ́. Látìgbà tí mo ti fẹ́ níṣu lọ́ka, mi ìfẹ́ kó báyìí tán àdùn ìgbéyàwó wò. Kí ló dé tó ń jẹ mí níyà? Kí ló dé tó ń farapamọ́ jẹ mí níyà? Tó bá nìkan tí mo ṣe fún ẹ tó jẹ́ kó máa wúrú àwọn ìwà yìí sí mi, can you just please tell me so that I can beg you kó bá lè dáríjì mi?
Tí n bá sọ pé ó ṣẹ̀ mí, irọ́ ni mo pa. Ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀ mí láyé yìí ni pé mi ò love ẹ, ò dẹ̀ try láti force me. Fẹ́mi, I want you to look at me in the eyes. I mean it. Everything I'm going to tell you tonight, I mean it well. I do not have an atom of love for you. Then, to crowd it up, anytime tí bá ti rí ẹ, inú máa ń kàn déédéé bí mi. Like, I get angry from the depth of my heart. Wàá tún máa sunkún, wàá máa ṣẹnu yamayama, ó máa ń jọ wèrè lójú mi. Mo máa ń try láti explain fún ẹ, bó o kì í gbọ́. Wọ́n máa sọ fún mi pé love yẹn máa go over time. Mi ò nífẹ̀ẹ́ rárá and kò sí bí ìfẹ́ yẹn ṣe lè kú láyé yìí. Is it hard for you to just understand? Can't you just understand that and move on with your life? Why are you just being stubborn on yourself? Huh? Obi, tó bá wọ̀n ẹ́, kó sunkún kó kú. I don't care. It's going to cost me just 7 days. Máa gbé kúrò lára mi ìmọ̀ ẹ̀rín now. Kó sunkún. Tó bá dẹ̀ wọ̀n ẹ́, kó join mi nínú yàrá kó sùn. Or o lè mú any of those couches. As usual, kó sùn síbẹ̀. But you know what? Don't tell me about love again.
To have a house or two, stay with me forever, forever. I want to live a life like a king in the palace. Oh, can I you me go there follow go anywhere you want, make I go. Can I you and me go there, show my love. Anything you want, make I do, I go do. Mo ti rohun tó wù mí, mo ti rohun tó yẹ mí. I found the woman of my life. Mo ti rohun tó wù mí, mo ti rohun tó yẹ mí. I found the woman of my life. Ìfẹ́ ò lè gún régé láì rẹ́ ní kejì. Ìfẹ́ ò lè gún régé láì rẹ́ ní kejì ẹni.
Olúwa mi o.
Tí bàbá ní kejì inú mi dùn, àlàáfíà.
Ó padà ti yé mi báyìí. So ọ̀gá lè padà wà dolly of looking or no see me on publication ibà.
Bàbá ní kejì inú mi dùn, àlàáfíà.
Àgbà tí wáìfì ọ̀gá tó jẹ́ kọ́gà wa ràpọ̀ kẹ́míkà kan nítorí ọ̀rọ̀ lé. Kò ṣe wé, kò ṣe gbó, egbò ti wà tí wé báyìí o.
I heard that what you said, but
Ìwọ ló lọ́rọ̀ yìí o. Ọkùnrin ò gbọdọ̀ torí obìnrin kú. Tọkùnrin bá torí obìnrin kú, ẹgbẹgbẹ̀rún obìnrin ló máa tọ̀ sórí sàárè ẹ̀ o. Ronú ara ẹ̀.
Daniel, ṣé o ti rí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mi fẹ́ involve àwọn parents mi. Reason ni wípé tí n bá involve àwọn parents mi, mo mọ ọ̀rẹ́ tí daddy mi jẹ́. Tí bá sọ fún daddy mi, daddy mi máa bínú. Ṣé o dẹ̀ rí family mi àti family ìyàwó mi, wọ́n close gan. Mi dẹ̀ fẹ́ kan tó máa fa separation láàrin àwọn méjèèjì. Títorí ẹ̀ ni mo torí fẹ́ involve anyone.
At the expense of your own happiness? In your life, you come first. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí nígbèsí ayé mi là kọ́kọ́. So whatever decision tí màmá make, nǹkan tí màmá ṣe fún yàn, máa kọ́kọ́ consider ara mi náà. Wọ́n torí pé ò fẹ́ káwọn family yín méjèèjì jà, ó dẹ̀ ro tara tiẹ̀. Boy, tó bá kọjú sí ẹ kó ta, tó bá kẹ̀yìn sí ẹ kó ta, tó bá kú wọ nìkan nìkan, tẹ́rù ara ẹ pa. Ọ̀rọ̀ tó ní kí bàbá má gbọ́, bàbá náà ló máa padà parí ẹ̀.
Well, I will think about it.
Please do. Gbogbo ilé tó ń wá mú dí lójoojúmọ́ yìí. Do think about it. Hey boy, it's okay. Everything will be all right, okay?
Tó tó báyìí ni ló dé fi sára, ló gbé gbogbo ẹ̀ sára, ló sọ̀rọ̀ jáde.
Nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ ni wípé mi fẹ́ sọ fún anybody, so mi fẹ́ involve any third party, so títorí ẹ̀ ni mo fi ń pamọ́ra láti jọjọ́ ìmọ̀.
Kó o máa sọ fún ará tàbí ẹ mọ̀ ṣe o. Kí ló ń ṣèyàn ọmọ sí iná? Tá a bá ti rán yín lọ sùkúl, tá a bá ti kàwé díẹ̀ kan, ẹ fi pé gbogbo làákàyè yín ti pé. It's true. Ẹ máa ní problem nínú marriages yín, ẹ ní lè sọ fún àwọn òbí yín. Tẹ́ bá ti bá wa sọ, àjọ wo bó ṣe máa bóyá ọ̀tún náà máa gbé sínú àbòsí, bó tẹ kàn fíò pé kẹ́yìn kàn jókòó sínú ẹ̀, kẹ́ máa forí rọ, kẹ́ máa forí rọ, kẹ́ máa forí rọ. Tó bá yẹ, máa ṣe ra yín léṣe nínú ilé. Àwọn tó yọ̀dá yọ̀dá síra wọn, àwọn tó para wọn dànù para wọn dànù, nítorí pé ẹ kì í sọ̀rọ̀ yín jáde síta, ẹ wá máa suffer in silence. Èmi náà wò ó, wọ́n wò pé kí ló ṣọmọ mi, kó má lè rí pé ọmọ máa lóyún débi kó tó máa bímọ. Ó ti yẹ kí Kẹ́mi Sọlá gbé ọmọ kẹta sọ́wọ́. Ọdún 3, ó yẹ kó ti fi mẹ́ta sílẹ̀ náà. Sọ nǹkan tó ṣẹlẹ̀ rèé. Ah, ìwọ Ọlọ́run má jẹ́ ìdáná, ìwọ Ọlọ́run má jẹ́ ìṣòrí burúkú. Fóònù mi dàjẹ́ kí n pè jáde sọ́la.
Ẹ mọ́mi, mọ́mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mi fẹ́ kó mọ̀ ara, ẹ má jẹ́ kó mọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́ mi ní pé ọ̀rọ̀ ẹ ti yé mi. Mo ti gbọ́ mi ní pè, mi ní pè. Ha, jáde sọ́la.
Tiwa, ṣé mo pé èmi àti nìkan ni mò ń gbé? O dẹ̀ mọ gbogbo wàhálà tí mo ti ń ṣe lórí ẹ̀ kó ba lè dá fún ẹ lọ́jọ́ iwájú. Jọ̀ọ́ mo fọlọ́run, bó ṣe ń padà sí school, má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, ṣó ti gbọ́? O dẹ̀ mọ̀ pé bó ṣe wà yẹn, wàá graduate lágbára Ọlọ́run with distinctions. Ṣó ti gbọ́? Jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀.
Sister mi, mo ní kẹ́ máa worry. Ẹ mọ̀ mi tẹ́lẹ̀ náà pé mi kì í ṣe ọmọ oníjàgídíjàgan. Ọmọ jẹ́jẹ́ dẹ̀ ni mí. Wọ́n pè mí àti yín kan náà ni. So tí má ti dé school, nǹkan tí mo lọ ṣe náà ni mo máa fojú mọ́. Mo dẹ̀ ní disappoint yín. I'll be very fine. Hmm? Wow! Àǹtí mi, ẹ lè believe nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Hey! I don get alert. Uncle Daniel ti ṣe bó ṣe máa ń ṣe, wọ́n ti bá mi send 30K.
As I don send the money, you go get alert now.
Mo trust you now.
Wọ́n ní kí sáré fẹ́ ṣe yìí, kí wọ́n lọ gbàgbé. Ẹ ṣáà rò pé owó kì í bó lè gbélé. Ẹ èyí tó wá ṣe pàtàkì jù gan ni nǹkan tẹ́gbọ́n ẹ̀ sọ fún. You must listen to her, okay? Baby, mo sọ fún ẹ broadcast tó lọ viral lórí WhatsApp.
Yes, I did.
Àwọn boys kan ní àwọn máa lọ àwọn girls, àwọn máa fi wọn gba Benz lọ́wọ́ ẹ̀bọ̀ra.
Yes, you did.
Àwọn girls yẹn náà ti yarí ń sìn. Wọn láwọn náà ti tí mọ̀ ọkùnrin tó bá ń lo àwọn náà máa lò. Wọ́n wà náà ọmọ yẹn o, mọ́mí ẹni tó ń ṣe o. Gbogbo eré tèmi àtẹ̀gbọ́n ẹ̀ ń sá òun náà ni pé bí wàá ṣe kàwé ẹ̀ tí wàá fojú sí tó dẹ̀ ní wo bí kankan. A ní kò má ní boyfriend, but mo rí ẹni tó fẹ́ fẹ́. Is that understood?
Yes, sir. Kò yẹ kẹ́ máa worry lórí mi. Ẹ ṣáà mọ̀ nǹkan ọmọ jẹ́jẹ́ ni mí. Mo dẹ̀ kí n ṣe oní wàhálà. Tí n bá ti dé school, nǹkan tí mo lọ ṣe mo máa kọjú mọ́. Àǹtí mi mọ̀ mí dáadáa. I love my sister and I can't disappoint her. I can't disappoint you and my sister. I'll be very fine.
Thank you. Please, do not disappoint us. And eléyìí tó wọ̀ tó ń ṣe gbogbo revelation ni má kàṣọ yìí lọ school.
But uncle.
Má kó aṣọ yìí lọ school.
Thanks, darling.
Baby, you're welcome.
God bless you.
Amen, and I love you.
I love you too. Mo ti gbọ́ gbogbo nǹkan sọ fún ọ náà ni. Kò sọ́kọ ṣo ti gbọ́ lẹ́yìn tó ń ṣe rẹ̀.
Torí Elizabeth ni mo ṣe ní kó wá bí ká sọ̀rọ̀ wa. Torí ọmọ yẹn bíi tape recorder ni, ó máa record gbogbo ẹ̀ sórí ni. From A to Z, ó máa lọ da gbogbo ẹ̀ lẹ̀ fún Jádesọ́lá. Torí ẹ̀mí ò kí ń sọ̀rọ̀ lójú ẹ̀, olófòófó ni, èké Ìbídùn ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọkọ mi, ṣàánú mi, bá mi bọ́rẹ̀ ẹ sọ̀rọ̀ ẹ lórí ọ̀rọ̀ ọkọ ẹ̀ yìí náà ni. Àbí báwo lèèyàn ṣe máa fẹ́yàn tí ò ní bá ṣe lọ́kọ láya tó dẹ̀ fi pé gbogbo nǹkan normal? Kò dáa. Ó mọ adúrú wàhálà tí bọ́ọ̀yì ti ṣe lórí ẹ̀. Ṣé nǹkan tó yẹ kí Jádesọ́lá máa fi san rè? Bá mi bá sọ̀rọ̀ pé kó jọ, kó dáa, ẹ ṣe ní.
Ok, mọ́mí, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Ṣé mo pín Jádesọ́lá náà stubborn? Eh? But mo máa try gbogbo possible best mi láti make sure pé mo bá sọ̀rọ̀. Ṣé ti gbọ́ mà?
Sórí pé stubborn yẹn, ìdílé bàbá ẹ̀ ni bóyá máa ń ṣe nìyẹn, mo máa ká gidi borí bíi fáànù ibi tá a gbọ́dọ̀ sọ. Bọ́jọ́, torí Ọlọ́run, báwo lèèyàn ṣe máa fẹ́ ọkọ fún 3 years tó dẹ̀ feel pé ọkọ ẹ̀yìn ò ti ní nọ̀sẹ̀ síta? Because kò sọ́kọ́ ń ta ọkọ wọn lóde lọ́pọ̀ ló ń ké lẹ́yìn tó jẹ́ wípé ó mọ̀ owó wà lọ́wọ́ ẹ̀. Ṣé kò ní wóbìnrin míì ń ta ni? Ta ló mọ̀ bóyá ó ti níyàwó kékeré kan síta, àbí ńgbà tíyàwó ti ilé ò jẹ́ kó fọwọ́ kàn òun, ṣọ́kàn máa jókòó, á máa wò bẹ́ẹ̀ bí èrè ni? Ṣé torí kò kí ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀ nu ẹnu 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 ẹ̀ka wá wò pé bóyá nítorí ẹ̀ bọ́ọ̀ yìí ò ní mọ bó ṣe máa dọ́gbọ́n sọ̀rọ̀ ààrẹ, ó lè ti máa dọ́gbọ́n sọ̀rọ̀ ààrẹ ń ta. Bá mi bọ́ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ kó má bàa lùzì ọkọ yìí. Ọmọ yìí ọmọ gidi ni, kò sọ́kọ́ ń tà.
Ah, Fẹ́mi, kí ló ń ṣe? Ó jáde ni. Mo wá ń bá àná mi dẹ̀ rí ẹ kó wá. Kí ló happen? No. Kí ló ṣe wà tiẹ̀? It's okay, guy, guy, just cool down, okay? Obìnrin máa ṣe ṣe obìnrin. But má jẹ́ kí argument yẹn máa le débi pé wàá ṣíwọ́ ẹ̀ sókè sí o. Ọkùnrin ò gbọ́dọ̀ nà ìyàwó ẹ̀ o. In fact, ọkùnrin ò gbọ́dọ̀ nà obìnrin kankan. Just come over here, huh? Ṣorí tóbìnrin bá ti ń ṣe wá lábẹ́ ẹ̀, ó yẹ kọkùnrin sá kúrò lé ni. Bó ṣe gbé wàhálà tiẹ̀ dẹ́ yẹn máa bọ̀ ń bà. Bá lọkùnrin máa ń sá lọ. Just come over here, okay? Okay, guy. It's all right. I'll wait for you.
Ọ̀pọ̀lọ́ ìbá gbé tiẹ̀ pọ̀n bẹ́ẹ̀ ni kò káyé. Kẹ́ wá wo bíbà yìí dáadáa o, ẹ bu yẹ̀pẹ̀ bíbà yìí lọ́wọ́, mi ò fẹ́ rí yín bíbà yìí mọ́. Ó yẹ dìde.
Ah, jáde. Like seriously, o sọ pé kí àwọn ọ̀rẹ́ ẹ̀ ká jáde kúrò ní ilé ẹ̀.
As in, ṣé o understand nǹkan tó ń sọ ṣá káwa ọ̀rẹ́ ẹ̀ ká jáde nínú ilé?
Àwa mà ní. Ẹ jọ ẹgbẹ́ nu òfin sàn, kí ló ṣẹlẹ̀ tẹ́ ń sọ̀rọ̀ lẹ́yọ kankan? Ṣé torí mò ń fún yín lọ́díẹ̀nsì? Mo ní kẹ́ dìde kẹ́ wá máa lọ. Ṣé tí yín di ni mo máa pariwo lè léyìn lórí o?
As in, are you for real?
Pé kí àwọn ọ̀rẹ́ ẹ̀ ká kúrò ní ilé. Wọ́n lé wa nìyẹn o.
You know what? I am for real. Èmi tí mo pé mi ò lórí ọ̀rẹ́ tẹ́lẹ̀. Ó yẹ jáde jọ, ẹ pàṣẹ fún jà lọ.
Ẹ̀yin àti ta ni?
Ká jáde.
Ẹ jẹ́ olówó tajọ́.
Jáde, káwa ọ̀rẹ́ jáde.
Ẹ rò pé mo ṣòro yìí.
Ẹ bọ́ tàjàre.
Okay. Thanks for coming.
You're welcome.
Iṣẹ́ kan ló fẹ́ ràn ẹ́.
Ṣé o ní?
You see that guy over there? Ọ̀rẹ́ mi. In fact, my best friend. Ṣùgbọ́n mo rẹ̀ dùn. He's very unhappy right now. Ṣùgbọ́n àyè gbogbo nǹkan tí wàá ṣe tí mo fi máa dùn. Gbogbo àwọn eré tí wàá bá ṣe tó fi máa bá gbogbo mood wàá bá mi ṣe fún. Are you gonna do that for me?
No problem.
Mo mọ ẹ náà. Wọ́n tẹ́ kọ́ mọ ṣe tẹ̀tẹ́rì náà. See, if you play your part, then I'll make you happy.
Àṣejù bẹ́ẹ̀ ṣe rán mi lọ.
Ṣé trust ẹ ṣe dáadáa. Fẹ́mọ̀ Fẹ́mọ̀ làlà. Sit down. Folake, this is my friend. In fact, my best friend. Fẹ́mi lórúkọ ẹ̀. Fẹ́mi, meet Folake.
How are you?
Èèyàn dára ní Fọlákẹ́ o. Ọmọ gidi gan ní Fọlákẹ́ bó ṣe wà yìí. Wà láìkẹ́. But guy, mo fẹ́ rí èèyàn kan nínú inner bar. So mo ń bọ̀ nsìn. Okay.
No, má pẹ́ o.
Mo lè jẹ́.
Take your hand off me. Are you stupid or something?
Ṣé kò ń wọ́rí ẹ ni? Ẹ kí ló tó ń fọ́kàn mi lára? Tó bá tún try ẹ again, ẹ tí bá fún ẹ nígbà tí wàá máa ṣàṣà lẹ́ni.
Ó ga ọ́, mo mọ̀ pé oníkanra ló bá dé o. Uncle Daniel bá ti má gbé mi wá síbí báyìí o.
But ọ̀rẹ́, irú ìwà wo ló wù yẹn? Ẹ jẹ́ ká bára wa sọ tọrọ. Nǹkan tó ṣe yẹn ò dá màá ní. Kí tó ṣe máa kìyàwó ẹ̀ mọ́lẹ̀ tó sọ́dá ṣòfin tó sọ́ dìlù bàrà tó bẹ̀rẹ̀ sí ní nà anyhow. I don't think you need this. O ò need gbogbo nǹkan yìí náà. Wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dénú ẹ̀tàn àdòdìdì. So mi ní láti pariwo kí n fẹ́ fún nǹkan tó ń ṣe kò dáa.
Àlàyé ṣèmí jọ ṣàlàyé ló kọ́ máṣàn. Kí ló fa ogun wèrè yìí náà? Ó lè jókòó síbẹ̀ bá mi sọ trash. Ṣọ́ọ̀rọ̀ gidi ni wọ̀ yìí ni. Ó jókòó sí ilé ẹ̀, ìyàwó mi wá bá ẹ. Lọ́jọ́ sọ fún ẹ o pè mí pé ìyàwó wa lọ́jọ́ ẹ. Kó jẹ́ pé ọ̀rẹ́ ìyàwó wa lọ́jọ́ mi báyìí o pé òun bá mi sọ̀rọ̀ kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Few days after wa sọ́jọ́ mi kò fẹ́ bá mi sọ̀rọ̀. Oníwọ̀n tó wà important, ṣé ọ̀rọ̀ tó sọ yìí tó wà important? Mo wà disappointed nínú ẹ̀. You are not a good friend. Òun náà wà jókòó kúrò nílé mi. Kò lọ sọ̀rọ̀ sọ̀rọ̀ just any other person níta. I'm disappointed in you.
Ṣé mi wá jẹ́ èèyàn kan anyhow person tó yẹ pé kò close mọ́ ẹ tó tíyàwó ẹ̀ wá fẹjọ́ sùn ni? Ok, kò lè fẹjọ́ sùn ní àbí kò nà pa. Ó dìgbà tó bá ti nà pa kó tó wá lè kó tó wá pariwo síta pé ó ti pa mí o, mi ìfẹ́ sọ fún yín láti jọjọ́ yìí o, àbí?
Ọgbẹ́ni mo tó sọ ẹ̀ kò ní kò tá a gbọ́ lójú gbọ́. Ṣé orí bóyá ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀gàn èmi àti àwọn ní problem.
A lè ní problem.
Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ àti ní problem.
A lè ní problem.
Bóyá jókòó síbẹ̀ yẹn, bóyá ń bá mi drag sí, o ti ní problem.
Èmi àti ẹ a lè ní problem because we are best of friends. A lè ní problem kankan. Problem tá lè ní ni pé ká lọ sílé ọtí, ká lọ mọtí tí wọ́n bá ti gbọ́ nǹkan tèmi sọ fún ẹ.
Òkè ọ̀rẹ́ kí gbọ́dọ̀ tó sọ.
Yeah.
Normally òun ló mess up. Wọ́n ti yàwó ètò aṣọ ọ̀rọ̀ tiẹ̀ fún èmi. Ọ̀rọ̀ tèmi kò yẹ kó jáde. Ó lè wá bá mi sọ̀rọ̀ ẹni àbò ìjókòó igan. Ó ní ká lọ bọ tí sí ibẹ̀ ni pé òun ló máa sanwó. Èmi lè ṣe máa sanwó.
Ṣé òun irú lòun ò tẹ́rí àfìgbà tóun ló kẹ̀mẹ̀sì tọ́pọ̀ òun lé gbọ́n mi ìrírú eléyìí.
Jọ, ṣé tiẹ̀ ló sọ? Tiẹ̀ ló sọ tó ń dùn ẹ́? Ṣé láti ìgbà tí mo ti délé ayé yìí, kò sí anybody tó fi irú àbùkù jẹjẹ láfi kàn mí lánàá yẹn tó fi kàn mí lórí pé à ń bá sọ̀rọ̀, à ń advice ẹ̀ lórí bí láìfọ ẹ̀ ṣe máa dáa tó ṣàṣekàn tó burú.
Bó ṣe wà yẹn, ó ní ìgbéraga. Torí ẹ̀yin lẹ́ẹ̀kan mọ́, èmi ti wọ̀ ṣe mo ti máa wọ̀ jẹ́ gan, ìgbéraga pọ̀. Nǹkan tó níyẹn, ìwọ̀nba nǹkan tó rí ní nǹkan kékeré tó ní kí ló ní nǹkan kékeré ó jọ lójú tó jẹ́ pé.
Ẹ jọ, ta ni Ọlọ́run bá ò ṣe fún? Èmi máa dúpẹ́ níwọ̀nba tọ́lọ́run bá ṣe fún mi. Mo dúpẹ́ tèmi.
Come on. Kí ló lè tó yẹn? Ọ̀rọ̀ ọ̀rẹ́ yín lẹ wá mú mẹ́nu títí tó bẹ́ẹ̀ yẹn. Sí, ẹ máa láti ṣe sùúrù fọ́rẹ́ yín. Ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ fún ló bínú àbí àsìkò tẹ́ sọ gan ni ò dáa. Ẹ lè bínú sí títí tí bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú. Ọ̀rẹ́ yín ṣì ni.
Mo ti gbọ́ tí yín lẹ sọ yẹn. Bọ̀ ṣe ré mi o, èmi ò ní gbà, èmi ò ní gbà, èmi mo sọ yẹn.
Ọ̀gbẹ́ni iṣẹ́ àbẹ́ mi sọ jẹ o, ebi ń pa mí. Ìwọ má dọ̀rẹ́ lóhùn.
Ẹ̀yin náà ẹ̀ wò, kí ló wà nínú pé òkè á jẹ́ ọ̀rẹ́ àtọ̀rẹ́? A dẹ̀ rí pé òkè nǹkan tọ̀rẹ́ wa ṣe yìí o kò dáa o, a dẹ̀ try láti correct ẹ̀. Ṣé nǹkan tá a ṣe yẹn burú?
Láìdé, kò sí nǹkan tó burú nù kí ẹ advice ọ̀rẹ́ yín. Ṣùgbọ́n èyí tó burú ni pé kẹ́ ẹ bínú sí kẹ̀dẹ̀ lẹ́yìn ìdáríjì. Láìdé, ó ṣàrántí pé mẹ́tẹ̀ẹ̀ta tí ń ṣọ̀rẹ́ káwa tó mọ̀ mi rí. Ẹ máa ṣe sùúrù fúnra yín ni. Tẹ bá jà títí títí ń sin tẹ ní kò lè parí. Ìgbà wo lẹ fẹ́ jà mí? Ẹ máa máa advice ẹ náà ni. Ẹ má bínú sí ọ̀kẹ́.
Jáde sọ́la, kí ló ṣe ẹ́ gangan? Nígbà tó mọ̀ wípé o ò ní fẹ́fẹ́ mi ní ọkọ láyà, kí ló dé tó jẹ́ ká ṣe wedding? Kí ló fẹ́ fún? Abọ́dámọ̀ ẹja ọmọ ní ẹ̀ náà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ládùúgbò gbogbo oore tí Fẹ́mi ṣe fún wa. Ṣé tiwa ni ká sọ àbí tiẹ̀ gan? Ètò ṣe lórí ilé ẹ lórí kọ́? Gbogbo nǹkan tó ti ná lé ẹ lórí kọ́? Ṣé nǹkan tó máa fi sọ́ọ̀fù rèé? Jáde sọ́lá, wo jẹ́ kẹ́mi sọ kinní kan fún ẹ o. O ti fẹ́ Fẹ́mi, o ti fẹ́ Fẹ́mi nìyẹn. Nothing is gonna change that. Tó o bá wá bá ṣe lọ́kọ láyà, wo, I will disown you. Má kọ́ ẹ lọ́mọ.
Ẹ máa disown mi.
Bẹ́ẹ̀ ni, àákọ́ ẹ̀ ní ọmọ.
You know what? I am sick and tired of this thing called marriage. Mo ti sọ fún ẹ times without number. Mi ò love ẹ. Kò jọ pé wọ́n bẹ̀ mí kí n fẹ́ ẹ. In fact, wọ́n force mi fẹ́ ẹ ni. Yeah, má jẹ́ kó yà ẹ́ lẹ́nu, mo máa ń sọ fún ẹ náà, why are you forming pọ̀ mọ́? I do not love you. Look at me, mi ò nífẹ̀ẹ́.
Jádesọ́lá, why can't you just give it a little time? And with time, this love of a thing will grow in your heart. Please.
Will you shut up? Little time wo? Nǹkan tí mi ò nífẹ̀ẹ́. Nǹkan tí mi ò ní, I cannot give it. Love tí ò sí ń bẹ̀ rárá, báwo ló ṣe fẹ́ grow? Ó tún wá ní guts láti lọ mọtí yó. Ó ì tí mọtí yó, wọ́n ti sọ fún mi pé tẹ́lifí bá ṣe, I will be held responsible. Ó wá lọ mọtí yó, ó tún wá wa mọ́tò. Ṣó fẹ́ kó bá mi ni ó fẹ́ sọ mí lórúkọ? Ó fẹ́ sọ mí lórúkọ àbí? In fact, tó bá kó òkú fáyà rẹ̀ ni. Wọ́n mi fẹ́ kó sọ mí lẹ́nu. Ṣó ti yẹ anẹ́ni tí mi ò tún love kó tún wá máa ní mí lára. Ó mọ bó ṣe rí, ó dàbí pé wọ́n kó ẹran kórìíra sí ẹ lára. Ó kàn jọ wèrè tí bá ti rí ẹ̀yà mi máa já. Kí ni mo wá dé bí báyìí? Mi ò ṣe gbọ́dọ̀ sí àwọn parents mi lẹ́nu. Kí ni tí mo ṣe máa gbọ́dọ̀ sí àwọn parents mi lẹ́nu? At the expense of my own happiness. I do not love you and I'm not joking about it. Excuse me.
Please.
Oh my gosh.
Daddy, you can't just leave me like that.
Tó bá tẹ̀lé mi, problem máa ṣẹlẹ̀. Do not go out with me. And I'm joking. Tó bá tẹ̀lé mi, máa bẹ fa wèrè. Mo sọ fún ẹ sí yìí o. Má jẹ́ kí wà pa ọ́ lẹ́nu o.
You can't just leave me like
Kí ni kó má fi ẹ́ sílẹ̀? Kí ni kó má fi ẹ́ sílẹ̀?
Madam, madam,
Just let go of me.
Tó bá tẹ̀lé mi.
madam, madam, kí ló fa controversy?
Just let go of me, please.
Mo wà sleeping, mo wà hearing and shouting. Abeg, what's up?
Olórí burúkú ni ẹ. Ṣé mo bẹ̀ sọ̀rọ̀ ni? Ṣó yá wèrè ni? Ṣó yá wèrè ni? Sọ fún wèrè tó gbà pé kó máa lọ. No, má sun ẹkún wèrè nígbà yẹn.
Daddy, please, I beg you, má fi mí lẹ̀.
Oh my Jesus.
Jọ̀ọ́ torí Ọlọ́run, má fi mí sílẹ̀.
Are you joking? Ṣé olórí burúkú ní ọ̀rẹ́ kọ́ nígbà yẹn?
You can't just leave me in this house.
Kí ni?
Please, please, I beg you. Please.
Dìde, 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 má kó bá mi, dìde. Daddy.
Mo àbẹ́rìn lẹ́nu yín kẹ̀.
Yes, sir.
Mo tẹ̀ láìkí mọ́tò tí ń bá yín yìí. Ṣé kò sí ṣé ẹ̀ ń travel ni? Níbo lẹ ń kó gbogbo báàgì lọ?
Actually, àwọn aṣọ yẹn a kàn ń lò wọ́n jọ ni. Àwa ní kí dry cleaner wa kó wọn, but tó ń fèdìdé ni ó fọ́ làjọ làlá wa ní káwa kó kúkú lọ.
Kẹ́ ẹ kókó lọ fúnra yín.
Baby.
Sọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ẹ̀sìn ọ̀lẹ ni wọ́n, wọn nìkan ṣe. Ṣé kò yẹ kó mọ̀ pé òun ti máa kọ́ aṣọ ń bì?
No, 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 kí ni nǹkan tẹ dúró? Ẹ fẹ́ jẹ́ kó má dàbí pé mò ń pariwo, má dàbí pé mò ń máa treat yín lójú daddy. Ṣáà má dá kí n máa raise voice yín. Kí lè dúró tì wá fún family meeting la wà ń bì now.
Torí báàgì yín náà ni.
Wo má kó rẹ lẹ́mìí sókè o. Ṣé bó mọ gate man tẹ gbà? Ẹ́ ṣé o mọ̀ wẹ̀ yàrá fílẹ̀ o. Títí ẹ wà lára ẹ̀, ṣó ti gbọ́? Ẹ Fẹ́mi, mo ti wò ipò máa rí mi lé tẹ́lẹ̀. Bọ̀ tígbà tí mo wá sàdúgbò yìí, máa wò pé kí n kú fẹ̀ kan yà lọ́dọ̀ ẹ̀. Lọ́rọ̀ tí fẹ́ bẹ̀ sọ.
Ẹ ok sir, ó tiẹ̀ dà bẹ́ẹ̀ since tí ẹ̀yin ti wá sìn, so a ní lè jáde mọ́ nìyẹn.
O mọ̀ bóyá daddy gan fẹ́ pẹ́.
Ẹ mi ò mo yẹ pé ń dẹ̀ lè má pẹ́, ẹ ṣáà já wọlé.
Yes, sir. Sóyá wèrè ni, sóyá wèrè ni, tí nǹkan tó bá wà ní ẹ bá fọ́. Ara sà, daddy á bọ̀.
Oh yes, rail is funny. Ó ṣá prapra tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Ayé àti gbogbo àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Oh yes, wos arábìnrin. Oh yes, ó ṣá prapra. Omi ọjọ́ tọmọdé bá múlẹ̀ ló máa mọ̀. Ọjọ́ tó bá máa dá kò ní mọ̀. Ṣé kí bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ ni gbólóhùn.
You know what? I am for real. Èmi tí mo pé mi ò lórí ọ̀rẹ́ tẹ́lẹ̀. Ó yẹ jáde jọ, ẹ pàṣẹ fún jà lọ.
O ti fẹ́ fẹ́ mi, o ti fẹ́ fẹ́ mi nìyẹn. Nothing is gonna change that. Tó o bá wá bá ṣe lọ́kọláya, gbọ́, I will disown you. Má kọ́ ẹ lọ́mọ. Ẹ má kọ́ mi lọ́mọ.
Bẹ́ẹ̀ ni, àákọ́ ẹ̀ ní ọmọ.
And my family they say ojú ọ̀kẹ́rẹ́ kòkó láwo tàbá rí fọ́mọ ẹni ọmọ ẹni ọgbọ́. Ìfẹ́ ò lè gún régé láì rẹ́ ní kejì. Ìfẹ́ ò lè gún régé láì rẹ́.
Do you like it?
I'm liking it. Yes.
Okay, I'm gonna.
Baby, you know you're sweet. You know that. The thing goes.
Funny. Oh, why is this one not making sound?
I just want to be naughty for you. Just for you alone. Bí mo ṣe wà yìí, èmi náà ń pè ní aláyàmánà. Wọ́n nìkan ni mo máa ń rí. Tí bá lọ ọ́fíìsì, tí bá ń drive, ojú ẹ̀ nìkan ni mo máa ń rí lójoojúmọ́.
Ọkùnrin, ọkùnrin.
Ọkùnrin bíi tèmi yàtọ̀.
Kàṣà máa ṣe títí wá ṣẹ́.
Ah, Àǹtí Jáde Sọ́lá, how are you?
Kí ló ṣe mí báyìí? Bá mi sọ pé kó bọ́ta. Jáde bọ́ta bí mo ṣe ń wẹ̀ báyìí.
Baby, baby, please.
Bọ́ta!
Baby, if I am your husband, then you will keep quiet.
I said leave my house! Baby, please tell her to leave my house.
Baby, please, calm down. Please, Jáde, please come.
Ẹ jọ̀ọ́, ẹ má bá mi bẹ̀ ọ̀rẹ́ mi, mo ti ṣe gan kó ẹ bá mi bẹ̀.
Nǹkan tó ṣe sọ̀rọ̀ ẹ̀ ò dáa o.
Jáde Sọ́lá, so you can still come to my house.
Ó tó fún mi, gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, èmi náà dìde ṣe.
Ìgbà tó ń pè wọ́, kí nǹkan tẹjọ sọ lórí fóònù tẹ́lẹ̀?
Wọ́n kàn pè mí nípe pàjáwìrì náà ni.
Ogun pàjáwìrì, Ọlọ́run máa ṣàánú wa, kí ló wá ṣẹlẹ̀ báyìí? Kí ló dé fẹ́ ṣe mí léṣe ní òde tí dáyà bá mi?
Ẹ má bínú, ẹ má bínú. Ah, baby, ó dẹ̀ kúrò ní school, dẹ̀ sọ fún pé o ti ń lọlé.
Má bínú jàre, Tọ́lání ló pè mí sí ló ní pé kájọ débi kan mú dèmọ́ kó tó ṣẹlẹ̀.
Tọ́lá ní ṣé kò sí?
Bẹ́ẹ̀ ni, wọ́n pè mí nípe ìjàyà níbẹ̀. Ibẹ̀ là ń lọ.
No problem, wọ́n yẹ ká jọ máa lọ́ngbà yẹn.
All right then.
So kí ló ń ṣẹlẹ̀ náà?
Ah, time ti ń lọ, ẹ́ Káyọ̀dé là rí yìí o.
Má bínú náà, kò ní pẹ́ dé. Ṣé wàá fẹ́ fi mi nìkan lẹ̀ sí ìgbà yìí ni?
Rárá, wo mi ní lè dúró mọ́. Mo fẹ́ meet uncle nílé, mo fẹ́ gbowó school mi lọ́wọ́ wọn.
All right, tó bá yẹ pé yẹn ni kò yẹ tó máa lọ. Tó bá dẹ̀ ti délé kò pè mí o.
Máa pè wọ́n pé mo máa pè wọ́n.
All right then, ó dàbọ̀.
Kó take care, ẹ́ kó bá mi Káyọ̀dé.
Okay, all right.
Baby, what's up?
Alátẹ̀kùn dẹ̀ á dá mi dúró.
Má bínú, má bínú, má bínú.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Baby, see, I'm worried, honestly.
Sọ̀rọ̀ fún mi náà, kí ló fẹ́, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ bá mi sọ̀rọ̀ náà, kí ló ṣẹlẹ̀ gan-an?
Baby, there's an idea. Everybody báyìí ṣetán, oníkàtúmọ̀ máa gbà lọ.
Yes.
So, and I'm scared of losing you.
Kí ló tó sọ pé ó fẹ́ ń bẹ̀rù pé ó máa lose mi? Ṣé bá jọ wà pọ̀ náà ni? Ok, kí ló fẹ́ ń sí, kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Anything tó bá fẹ́ sọ fún mi, màá ṣe fún ẹ.
Solution wà, but ọwọ́ ẹni gbogbo ẹ wà.
Kí ni kò náà sọ fún mi kó yẹ kí n mọ̀?
Baby, ṣe.
Ah! Káyọ̀dé.
Ajá gbó ajá gbọ́n yá àgbo kan àgbo tàbí gbẹ̀gbẹ̀ nǹkan. Aláàánú ò lè mélé ọ̀la bàbá àgbàlagbà alágbẹ̀dẹ ògún òrọ́kẹ́ ọ̀tàfà kan tí ọ̀tá tí ẹni sàn. Ọjọ́ agbọ́n bá tani lóró rẹ̀ wọ́, ọjọ́ agbọ́n kò bá tani lóró rẹ̀ fàgòkè oró kan péré tó káàsó kan kó gbọdọ̀ sún méjì. Ọjọ́ tani pẹ́pẹ́ bá ta ọlọ́gàn ẹ̀ lọ́rùn ọ̀pẹ ní ju àkí ọwọ́ rẹ̀ ńlẹ̀. Ẹ̀mú mu lónìí èdè ìdí gbogbo tí n bá sọ lónìí ọ́ dàṣẹ́ mo so wọ́n pọ̀, kò sẹ́ni tó gbọdọ̀ tú wọn ká mọ́. Sẹ́rí nísìn, mo so ẹ̀yin méjèèjì papọ̀, ìmùlẹ̀ ti dé láàrin ẹ̀yin méjèèjì, ẹni kẹ́ni ò sì gbọ́dọ̀ yára yín. Ẹni ó bá dábàá àti yára yín nu yín, igbe rárá làrá ké wọlé, ikú lẹ́ẹ̀fì ṣèbàjẹ́.
Nítorí ọ̀sán gangan la gbé taná orí wọgbọ́, ọ̀sán gangan la lùkúrú tán tiẹ̀ wọ́dọ̀, ọ̀sán gangan lórí dẹ́rẹ́ ké lọ sí mògì ẹni tó ń ké lọ ọ̀run ni. Ó yẹ gbà lọ́wọ́ mi kẹ lọ́ọ́ bò mọ́lẹ̀.
Gbọ́ nǹkan tí babaláwo sọ, mi ò dẹ̀ fẹ́ kí any of them kó ṣẹlẹ̀ sí ẹ jọ̀ọ́, ṣùgbọ́n.
Mo fọ́ ni. Ṣé tí mo bá nífẹ̀ẹ́, ṣé màá tẹ̀lé wá síbẹ̀? Ó yẹ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ ni mo ṣe tẹ̀lé, àbí wọ́n gbọ́ngàn ló yẹ kí n lè sọ fún pé kó má dá mi.
Má worry, àjọ máa lọ àdúgbò ní ṣùgbọ́n.
Ṣé pé irú nǹkan tó tóbi báyìí òun ni wọ́n mọ̀ yìí ń tọ́jú tó ò sọ fẹ́ anybody?
Okay, fine. Tó bá tiẹ̀ lè sọ fún mọ́mísí ẹ̀, what about me? Kí ló tó wà bá mi láti sọ fún mi? Ẹ pẹ̀lú ọwọ́ tí mo fi mú ìwọ ọmọdé yìí, irú kí lè lè?
A dẹ̀ ti sọ fún yín severally pé tẹ́ bá ti ní problem, ẹ máa sọ fáwọn òbí yín. Ẹ má máa gbé sáyà kẹ́ máa gbé sọ́kọ̀ kẹ́kọ̀ọ́ máa ṣe kúkúkúkú kiri. Ẹ sọ fún wa, àwa la bí yín náà.
Ọ̀gá o, irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí ẹ, ó dẹ̀ jẹ́ ká mọ̀. Tó o bá tẹ̀ ẹ lè sọ fún àwọn mọ́mí ẹ̀, èmi tí ń jọkùnrin kan, ọkùnrin ní ẹ, ọkùnrin lèmi, so o lè pè mí kó ṣàlàyé fún mi.
Daddy, kò ṣe pé bóyá mo fẹ́ sọ fún yín ni. Reason why tí mi fẹ́ sọ fún yín ni wípé mi fẹ́ jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti àwọn family Jádesọ́lá. Inú mi máa ń dùn díbẹ̀ tẹ́ máa fi ń bára yín ṣe. And I don't want to lose my wife and I love my wife.
Lójú tó gbé mi sọ̀hún. À ń sọ̀rọ̀ o sọ "I love my wife, I love my wife." Ta ló ní kó má love ìyàwó ẹ̀? Ọ̀rọ̀ ṣẹlẹ̀ tó tóbi tó yìí, kẹ sọ síta, kẹ ṣe ẹ̀. Ká wá solution sí o ṣe "I love my wife."
Anyway, no problem. Kí ni way forward báyìí?
Kí ló ń ṣe lókè náà? Ó lọ bọ̀ ó yá, ó yá, ìjẹ́ àtètè máa lọ, ìjẹ́ àtètè máa lọ.
Pásítọ̀ manager bá sọ̀rọ̀ tó ń sìn, ó sọ pé ká má lọ síbẹ̀ yẹn.
Kí ni pásítọ̀ ló dé? Kí ni reason?
Wọn tẹ́ ẹ sọ nǹkan tó fà á, wọ́n kàn sọ pé tá a bá lọ, ipò léwu.
Kí la máa wá ṣe báyìí?
Wọ́n sọ fún mi pé àwọn máa pè mí létà, àwọn á ṣàlàyé nǹkan tá a bá máa ṣe.
Ó dà, èmi ṣàmọ̀ pé ọ̀rọ̀ yìí á níyànjú. Lágbára Ọlọ́run ló bá wa yanjú ẹ̀.
Ó náà láti wá Káyọ̀dé lọ tá àtúnfi Káyọ̀dé báyìí. Wọ́n dẹ̀ ní pé èèyàn tó bá wà lọ ń ló léwu. Èmi dẹ̀ ṣe wà yìí, ọmọ kékeré ṣì ni mí o. Mi ò fẹ́ kú, ẹ jọ̀ọ́. Mi ò lọ sí anywhere mọ́. Ṣé ti gbọ́, ẹ má bínú.
Gẹ́gẹ́ bó ṣe sọ, I'm tired. Mi ò lọ anywhere mọ́. Ó kó òkun jẹ́sí bàbá kó tí wọ́n jẹ́ tọmọ kó má lálàá. I am tired. I am not going anywhere again. Ó ti sú mi.
But mi ò understand ẹ̀yin girls mi. So nǹkan tẹ̀ ń try láti sọ ń sìn ni pé ẹ dá ọ̀rẹ́ wa dá bùkátà. No now, eléyìí ò dáa ẹ́. Only a friend in need is a friend indeed. Kí ló dé tó máa jẹ́ pé irú time la máa la fẹ́ padà lẹ́yìn? Ẹ má ṣe bẹ́ẹ̀ now.
Mọ́kàn tún lè sọ. Bí mi ṣe lè mọ́lẹ̀ làkàlà, eégún máa ń lé mi lójú oorun, jọ mi ò lè wá kú. Ẹ mọ́ kú fẹ́ mi, ẹ má bínú. Wọ́n máa rí yín lọ́jọ́ mi.
Ọ̀rẹ́, a máa sọ̀rọ̀ lórí fóònù. Lọ́nà ọ̀rẹ́ yóò bí mi. Ìwọ náà tún lọ́wọ́ ẹ máa ń lọ.
Ṣáà má dá wọn lóhùn.
Okay, a ní ó bá mi kówó mi. Ó tún lọ gbà lọ́wọ́ àkọ́kọ́ tí o lè fún mi lọ́wọ́ mi náà.
Ṣé òun pè mí lórí ẹ̀sìn?
Kí ló ní ìpẹ́ mo pẹ̀lú ìdí mo sọ fẹ́ kò lè ní ẹni.
Àjù méjì lọ́nà lé. Owó cooperative dẹ̀ ni mo sọ̀rọ̀ nípa ẹ̀. Fún mi ní owó mi. Kí ló dé náà?
Ṣé o rẹ̀ wí normal day? Ṣé o ní o lè máa bá mi sọ bóyá ń bá mi sọ yìí? Nǹkan tó fà tó lè tí mo fi gentle pẹ̀lú ẹ pé mo kàn sùn some days ago. Láti ìgbà yẹn mo kò ní kí mo gentle. Gbogbo náà wọ́n ṣe eré kó di gbá ìgbàjọ.
Ohun òpó rẹ̀ ló lè kankan mi. Bàdẹ̀ ló lè náà ní ẹ́. That's it. Just give me my money.
Ṣé èmi ò bá wọn tó ṣe báyìí pé sọ̀rọ̀ èmi ló ń tẹ́ ọmọ fún wájú àbí?
Kí ló dé gangan? Wọ́n lè fún lómi mi. Máa lè mọ́ Káyọ̀dé mi, kí ló ṣẹlẹ̀?
Ṣé
Ibi ẹ̀kọ́ mi fún mi.
Ibi wọ́n ikú ẹ̀ wọ́n máa ń ná ìṣeré náà.
Ẹ wá, mi ò lọ bí ọkọ mọ́. Ayé gbẹjẹ́, mi ò lọ bí ọkọ mọ́.
Ọkọ ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù.
Irú olórí burúkú wo?
Kí ló dé tó wá change mind yín?
Mi ṣe ní change mind lórí èlò lórí ₦5,000 lẹ́fẹ́ gbé lẹ́fẹ́ ra gbogbo dé mi tán. Ẹ mọ̀ pé 24 hours gbogbo nǹkan ló nílò pẹ̀lú ẹni. Ẹ fowókun, ẹ fowókun, ẹ lè yálé ayé mi pa. Ṣé kí n ta ráìtì mi nítorí 5,000 ni? Èlò lẹ́yìn fi kún 400,000 fún ni. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàmí ṣìbòrò àṣìbòrò. Kí ló ṣẹlẹ̀? Mo mọ bí tẹ́ ń gbé mi lọ ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má
Àbí ò lọ́mọ, mi ò lọ́mọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, a máa fún yín lówó sí i.
bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ ṣe.
Àní mi ò lọ mọ́ for now.
Wọ́n máa pa woman yìí.
Tòótọ́ ni ọkùnrin lọ́nà obìnrin láì.
Are you mad?
Káyọ̀dé tí o bá èmi ní jáde sọ́la.
Jáde. Do you know him?
Ẹni tá à ń wá lọ lélẹ́yìí o.
Eh?
Jádesọ́lá, I'm very sorry. Mo ní láti jẹ́ kó mọ nǹkan tó mọ̀ lé ní. Gbogbo ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn láàrin àti ẹ̀, everything was just fake.
No, jẹ́ kí nǹkan kan máa yé, jẹ́ kí n máa clear. Tí o bá ti ń bẹ Ọlọ́run, o ní láti bẹ̀yàn mọ́. Mi ní attend class lọ́tún torí lecturer yẹn, no, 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 no. Bó ṣe máa sọ̀rọ̀ bí ṣọ́lọ́ ni.
O ní láti ṣe báyìí. Ìwọ ló fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹ̀ náà. Òun ti ní BSc tiẹ̀, ó ti ní master degree. Ibo ni wọ́n sì dé?
Tí téèyàn bá jẹ́ lecturer, ṣé èmi náà mi ní ṣetán, èmi náà ò ní jẹ́yàn mọ́? Kò ṣọ́ọ̀ kó máa lójú mi.
Pàdé mi.
Ọmọọba, kí ló ń ṣẹlẹ̀?
Afa bàbá wèrè ni bàbá yìí o. Tó bá rí bó ṣe ṣe gbogbo sí yẹn, àbọ̀ ní script fún ni. Àfi bí babaláwo gbogbo ọ̀fọ̀ everything ó gẹ̀ tẹ̀.
Ṣé o tún ti gbélé level yẹn? Kékeré mi ṣe fún náà, ó kọ ẹrú bà. Mo kọ́ pé kí n máa kọ́kọ́ ṣe o. Mo kàn wo àwọn actor tí máa ń wo inú fíìmù tí mo like, mo kàn rántí Lálùdé ni mo kàn gbéra mi sí kárátà ẹ̀. Mo kàn tí ọ̀fun náà mo kàn ń àlàyé gan fún mi, ṣé mo wà á.
Ẹdún ẹdún, sáì bolẹ̀ lọ, sáì bolẹ̀ lọ. Ẹ jẹ́ ká lọ báyìí, ẹ ká lọ báyìí, mo fẹ́ ṣayé fún yín. Ẹ ká ṣayé, ẹ jẹ́ ká ṣayé, ẹ jẹ́ ká ṣayé, ẹ jẹ́ ká ṣayé.
No, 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 no. Ma take a bed, please. Ma take a bed, please. I did everything. Gbogbo tí mo ṣe yẹn, it's just because I love you.
Ìwọ bọ̀bọ̀ yìí, láti yọ fún mi, ọ̀gá mi wúlò bàbá tó fẹ́ ní sílẹ̀. Mi ò gbà níbi tí mo máa bá mọ bí ìwọ bọ̀bọ̀ yìí, kí ni mo ṣe fún ẹ?
Jáde.
Àbí ẹ̀jẹ̀ mi ẹlẹ́dàá mi máa bí ẹ.
Ẹ bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀ sá.
Ẹlẹ́dàá mi máa bí ẹ.
Jáde.
Bíbí òde ìyá mi.
Jáde. Jẹ́ kí n sọ kíní kan fún o, ò ní láti máa ké ẹ. Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àti ẹ̀rí brọ́dà yìí. Tábà rí brọ́dà yìí, ó mọ̀ pé kan máa bàjẹ́ gan. Ó ní láti máa ké. Don't worry, I promise I will love you forever. Ṣó ti gbọ́? Má rò wípé bí àtìtorí kan tó ṣẹlẹ̀ ń sìn bóyá máa change wá sí ẹ. Mi ní change sí ẹ, I promise you, okay? Ẹ ṣó de wá rí nípa ti brọ́dà yìí náà, gbogbo nǹkan tó ṣe náà ìtorí ìfẹ́ tó ní sí ẹ ni. Tí kò bá nífẹ̀ẹ́, kò ní ever ṣerú kan bẹ́ẹ̀. The guy is not willing to lose you. That's the reason why you have to take that.
Nǹkan tẹ́ sọ ìwọ right, òótọ́ lẹ sọ, òótọ́.
Don't just stop! Don't just stop! Ẹ jọ̀ọ́ bá mi bí ọkọ mi, mo ti ṣe ẹlẹ́dàá ẹ̀. Baby, I'm sorry.
Forgive me, okay?
I'm sorry.
I want to have a house stay with me forever, forever. I want to live a life like a king in the palace. Oh, girl, can I you with me go there follow go anywhere you want, make I go. Can I you with me go there, show my love. Anything you want, make I do, I go do. Mo ti rohun tó wù mí, mo ti rohun tó yẹ mí. I found the woman of my life. Mo ti rohun tó wù mí, mo ti rohun tó yẹ mí. I found the woman of my life. Ìfẹ́ ò lè gún régé láì rẹ́ ní kejì. Ìfẹ́ ò lè gún régé láì rẹ́ ní kejì ẹni. Tí bàbá ní kejì mi, inú mi dùn, ara mi yá. Ó fẹ́ rẹ́ ní kejì mi, inú mi dùn, ara mi yá. My friends they say.